Sórí tó bá ti ń date ọmọ tó wá ẹ wá, ẹjọ́ lájọṣepọ̀, ó lo 20 minutes lórí ẹ̀, ó ní 20 minutes yẹn, ó complain, ó ní kò tóun. Ó tún gbéra, ó lo oògùn, ó tún lo 30 minutes lórí ẹ̀, ó ní kò tóun. Ó lo 40 minutes lórí ẹ̀, ó ní kò tóun. Ó ní òun wá ẹni tó lè lo one hour lórí òun. Ìwọ sì mọ̀ wípé agbára rí ò gbé láti lo wákàtí kan lórí obìnrin tàbí láti lo 40 minutes, bí kò ṣe pé tó bá lo drug, yé lo drug mọ́ fúnra ẹ níṣòro. Má pè mọ́, torí tó bá ṣe continue pé pọ́ fẹ́ fẹ́, ikú rẹ̀ ò jìnnà, o ò lè pẹ́ kú. Ṣé ò ń gbọ́ mi? Tó bá ti rí pé agbára rí ò ká nǹkan tó yàn án lẹ̀ fún ọ, kólúkálùkù ya pín gàárì o, kò sí nǹkan kan tó burú.